Dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó sọ wá di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́, ìmọ̀ wa tóbi, àánú la rí gbà o. A ti wà lọ́dọ̀ bàbá wa, wòlíì, sheik ńlá, àáfà ọmọ àáfà, àáfà tó ń gbé àwọn èèyàn débẹ̀. Oríṣiríṣi èèyàn ti gbé débẹ̀, àwọn afẹ́ gbé àwọn náà débẹ̀ lẹ́ni báyìí. Lọ́dọ̀ Sheikh Ahmed, Dr. Sheikh Ahmad Ọlárẹ̀wájú Alifulani, ọ̀dọ̀ wọn la wà báyìí.
Adámọ́láwà
Afẹ́ bá wọn, afẹ́ bá ẹ ti mọ̀ pé àsìkò tí bàbá wa, àsìkò tí ẹ̀ṣẹ̀ máa ń pọ̀ lọ́wọ́ ni, ṣùgbọ́n afẹ́ tọrọ nínú àsìkò tán ní láti bá wa sọ̀rọ̀, pàápàá yẹn lólùfẹ́ wa. A kí gbogbo wa káàbọ̀ sí ìfọ̀rọ̀wérọ̀ Gbáǹkọ́gbì pẹ̀lú Dr. Sheikh Alhaji Ahmed Alifulani Ọlárẹ̀wájú. Bàbá, sàlámù alaykum sà.
Aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Bàbá, tí a bá ń sọ nípa ọ̀kan pàtàkì nínú àwọn ṣéèkì tí wọ́n làmìlakara nílẹ̀ Yorùbá lónìí, ní Nàìjíríà lónìí.
Alhamdulillah.
Ẹ̀wà nù wọn sà.
Alhamdulillah.
Àwọn ti bọ́ sí 20 báyìí. Àti ó ti ń lọlé. Kí ni kí àwọn mùsùlùmí máa ṣe? Kí ni ká máa wá? Ọjọ́ ògùn la lè pè ní ọjọ́ Laylatul Qadri àbí oṣù òru Laylatul Qadri?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ orúkọ mi, orúkọ mi ni Alhaj Sheikh Dr. Ahmad Ọlánrewájú Alfulani Al-Adabi, tí mo jẹ́ olùtukọ̀ àti iléeṣẹ́ Sebilu Najat Concept. Ya alhamdulillah, gbogbo mùsùlùmí akíra wa kú àti lọ àwẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ní kọ́lọ́n kó bá wa jí ká yọrí ẹ̀, ká dẹ̀ parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó kí gbogbo ẹ̀yin oníròyìn náà o, kọ́lọ́n wọlá nàbí kọ́lọ́n má jọba jẹ́ fẹ́yìn náà.
Àmín.
Tó gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, Lailatul Qadr bẹ̀rẹ̀ láti èní, látòru èní, láti òru èní tí àwẹ̀ ti di 20 báyìí, Lailatul Qadr ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní ká wá Lailatul Qadr sáàrin 27, sáàrin òru 27 lọ́ní ká wá sí. Ó ti bẹ̀rẹ̀ láti èní. Ìyẹn ló fà tọ́pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run tó máa ń target pé tí òru bá di 27 yẹn, wọ́n gbà pé ìgbà yẹn gangan ni Lailatul Qadr. Kò stable. Ok, tá a bá ní 27, tó pé 26 la bá rí ńkọ́? Tá a bá ní 26, 27, tó a bá ní 29 la bá rí ńkọ́? North àbí 21 la bá rí, àbí 20 north ní ká bẹ̀rẹ̀ láti Èní.
èní. Ká ṣáà mọ̀ ṣe.
Ká máa ṣe, ká máa ṣe, ká máa ṣe, kọ́lọ́n kó ṣe kí ni, kó fi wá ṣe kòǹgẹ́, kò wá sí ní tá a bá wá ṣe láti èní, Lailatul Qadr náà ni, torí pé ó lóore ju 1,000 months lọ. Gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe fi wá wípé bisimilahi rahman rahim, inna anzalnahu fi laylatil qadri wa ma adraka ma laylatul qadri, laylatul qadri khayrun min alfi shahrin, tanazzalul malaikatu warruhu fiha biizni rabbihim min kulli amrin, salamun hiya hatta matla'il fajri. Gẹ́gẹ́ bí àyà tó bá kẹ́ inú Al-Qur'an, ó ti bẹ̀rẹ̀ látòrò ní.
Tí a bá ní àwọn ṣe pẹ́pẹ́ fún nínú òru náà, kí lè rè mùsùlùmí, kí lè rè ẹ̀dá?
Ha! Ẹni tí Lailatul Qadri wá bá láyé, oríire ni o. Àkọ́kọ́ ń bẹ̀, tí Ramadan bá kọ́ bẹ́ẹ̀ láyé náà, oríire ni.
Alhamdulillah, shukran.
Tọ́lọ̀ bá ní kí Ramadan bá ẹ láyé, tó jẹ́ mùsùlùmí, tó dẹ̀ gbà á gẹ́gẹ́ bọ́lá ṣe ní àgbà dáadáa, tó gbà á, tó ṣe rádaràda nídìí ẹ̀, oríire ńlá ni. Ká tó wá ní ẹni tí Lailatul Qadri bá bá láyé, torí pé inú oṣù yìí ni Ọlọ́run sọ Al-Qur'ani kalẹ̀ tí ò sí àríyànjiyàn ń bẹ inú oṣù yìí. Ẹ rí pé àwọn àgbàlagbà wọ́n máa ń sọ fún wa wípé àwọn àgbàlagbà tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ Ànábì náà tẹ̀lé. 10 àkọ́kọ́ nu Ramadan, ìkẹ́ àti ìgẹ̀ ni.
Sallallahu alaihi wasallam.
10 ẹlẹ́ẹ̀kejì, àforíjì ni. 10 ẹlẹ́ẹ̀kẹta tá a máa bẹ̀rẹ̀ ní, tá a ti bẹ̀rẹ̀ láti ní yìí, ó ní ó máa ń sọ ẹrú dọmọ àlìjánà ni. Ó ti yẹ, torí pé itikun a máa fi ń bọ́kun ẹrú kúò, a máa fi ń bọ́kun iná kúò lọ́rùn gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, torí pé oṣù yìí, that 30 days, ó kún fún oríṣiríṣi ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Bàbá Sebil Najati.
Alhamdulillah.
Àṣeyíkì Ahmada Ọlárẹ̀wájú Alfulani, dókítà àti gbogbo ayé mọ̀lẹ́ ní ó níbi tí bàbá ti bẹ̀rẹ̀ o, ó sì ní ohun tí ẹ fi pilẹ̀ gbogbo ẹ̀ náà. Ó ṣe arárí lè ní, ǹjẹ́ ti èròǹgbà náà pé yóò padà rí báyìí?
Ha. Ẹ ṣe rí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé kò sẹ́dá tí máa ronú pé kó má ga láyé. Kódà àwọn òbí wa tán bí wa ń jọ, tó bá ti bí wa, tó bá ti fún wa lórúkọ ni wọ́n á ti máa ṣàdúrà pé ọmọ tá a bí yìí o, Kó lálùbáríkà o, ọmọ tá a bí yìí o, kó ṣoríire o, ọmọ tá a bí yìí o, kó má ṣerú ẹgbẹ́ o. Àbí bá ṣe tọrọ fẹ́mi jọ́tọ́ bí mi, bẹ́ẹ̀ náà tọrọ fẹ́ni kọ̀ọ̀kan wọn jọ́tọ́ wá bí wa. Ó wá kú lọ́wọ́ kádàrá, ó wá kú lọ́wọ́ kádàrá. Bẹ́ẹ̀ náà bá ti wá ń dàgbà díẹ̀díẹ̀, tó ń kàwé, tó ń lọlé ké, wọn náà máa bẹ lọ́hùn lọ́lọ́njọ́ má jẹ́ ń ṣerú ẹgbẹ́, ọlọ́njọ́ gbé mi ga. Pílánì wa, bá a ṣe máa ń pílánì, irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí nísìn, èyí tí ẹ̀ pílánì pé ń ṣàfà láyé, bọ́ọ̀lù ni mo fẹ́ rò pé máa gbà jẹun láyé.
Bọ́ọ̀lù?
Ah, mo mọ bọ́ọ̀lù play sir.
Nígboro làbí lẹ́kọ̀ọ́ yìí?
Ah, àtẹ̀kọ́ àti Ìlọrin.
Ẹ̀ ń gbá bọ́ọ̀lù?
Gan. Kódà mo lórúkọ tó máa ń pè mí.
Ó kọ́ ọ lẹ́yìn ẹ̀ngbà náà.
Tí mo jẹ́, tó jẹ́ football name mi, Fancy náà máa ń pè mí, láre Fancy, torí pé fancy ball yìí máa ń gbá. You understand? Wọ́n máa wá rent mi láti school kan sí school kan ni.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ àbàtà àwọn òbí wa ní láyé, ìwọ máa fà ó gba bọ́ọ̀lù. Ah, bó ṣe di wípé ọ̀nà tó wá mú wa rìn náà tá a dẹ̀ rìn, Ọlọ́run dẹ̀ bá fi àlùbáríkà sí níwọ̀nba, kọ́lọ́run tó jẹ́ ká àlùbáríkà yẹn kó tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Káwá lẹ gbá bọ́ọ̀lù tó lè rí báyìí?
Ah, ó lè rí bẹ́ẹ̀ o, lábẹ́ kádàrá.
Lábẹ́ kádàrá.
Ó lè rí bẹ́ẹ̀ o, bí tọ́lọ́run bá tọ́lọ́run ó gbé yẹn ga láyé lábẹ́ kádàrá, ó lè rí bẹ́ẹ̀.
Kẹ́tọ́ wá ti àpàrà jásí tó jásí lórí àdúgbò yìí, bàbá, ó ní ọ̀pọ̀lọpọ̀ ogun, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọjà, pàápàá láàrin ẹ̀yin àtàwọn tó lóko. Àti gbọ́ ti àfa Buhari ọmọ Musa rí.
Alhamdulillah.
Agbọ́ Saheed Shittu ló fẹ́ súnmọ́.
Alhamdulillah.
Lórí pé à ń gbé lọ ilé ẹjọ́, àwọn ẹ̀gàn wọ́n ti àgàn náà wọ́n nu àkóló, wọ́n nu gbàgà náà.
Inú gbàgà. Ìjọ tẹ wá record.
Bẹ́ẹ̀ ni bàbá, ní gbogbo wàhálà, gbogbo dúkù yẹn, kò fẹ́ ṣé kò tiẹ̀ fẹ́ lè sápẹ́, ah, ṣé èmi nígbà bomi báyìí?
Ṣé ẹ rí nǹkan kan tẹ́mi ní belief láyé ni pé mo kọ ìwé kan nígbà kan, tíra ni, kódà lágbára tọlọ́run, àwọn tó ń bá wa translate ẹ̀ ni wọ́n dá wa dúró. Nínú àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé àwọn nǹkan mẹ́ta wà tẹ́ẹ̀dá ò gbúdọ̀ relent lé lórí. Ẹyọ kan ni màá mú bẹ́ẹ̀. Látàdísá bima wájà kamina al-mashakil lè anna al-mashakila oníwàánu lè rí fún wa. Gbogbo ẹni tó bá rí challenges láyé, má sá o, má tara o, má sọ pé ò ṣe mọ́ o, because ó lè ṣe pé challenges yẹn òun gan ló máa jẹ́ àdírẹ́sì gíga fún ọ. Ọmọ aráyé ní máa lé ní níbi ire yìí, torí tó bá ti ní challenges, gbogbo ẹ̀dá tí yóò bá rẹ́rìn láyé, gbogbo ẹ̀dá tí yóò bá máa tó bá máa rẹ́rìn láyé, boundary ẹkún ni wàá gbà kọjá.
Yóò kọ́kọ́ sunkún náà.
Ah no, boundary ẹkún ló máa gbà kọjá. Ẹ̀ wá rí lágbájá lẹ́ni, ẹ̀ rí lágbájá lẹ́ni, ẹ̀ rí lágbájá lẹ́ni, wọ́n ti ní story lánàá kí glory tó dé lẹ́ni. Gbà tí challenges yẹn dé, èmi kàn nígbà wọn gangan níwájú Ọlọ́run yìí pé gbogbo irú àwọn challenges tí n bá rí báyẹn kèé mú Fèmí lọ títí. Mo gbà pé ó wà ní yóò lọ. Bó ṣe wà yẹn ń sìn tá à ń ṣe Ramadan lọ́wọ́, tó lọ ní kí àwọn èèyàn máa ráǹfààní wa jẹ yìí, mo ti prepare kalẹ̀ pé tí Ramadan bá lọ tán, á tún ráwọn tó ń tó dìde tó wá criticize wa. Bó ṣe máa rí lọ́dọọdún nìyẹn o. Àbẹ́ ẹ̀yàn ọmọ mi, bó ṣe máa rí lọ́dọọdún nìyẹn.
Criticism lórí èmi ni pé.
Wọ́n lè ní wọ́n lè kúkú story kan jáde nísìnyí, Alifulani do this, Alifulani do that. Àwa náà ti wá wà well prepared kalẹ̀ fún. Kò lè má rí bẹ́ẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀ fẹ́mi kẹyọ̀ kan tọ́lọ̀ máa ṣe wọn pé wọn ò ní bá sọ̀rọ̀ mi láì dá láyé. Nǹkan rẹ nìkan ó kàn pẹ̀lú ó kàn bùnmi ní mọ́tò ni.
Ẹ mọ́ ń ga sí gbà náà.
Wàláì tàláì, wàláì.
Aláàjì, ẹ ṣé sà.
Náà.
Ẹ àwọn èèyàn wọn ò mọ ìyàtọ̀ láàrin kádàrá àti àyànmọ́. Ọ̀pọ̀ ìgbà làwọn kan máa ń sọ pé tó bá yẹ pé ayé ló wà nídìí ọ̀rọ̀ èèyàn, àdúrà lè yí padà, ṣùgbọ́n ká ní pé nǹkan tẹ́ni yẹn ti kọ látòdì ọ̀run ni, kò sírú àdúrà tó lè gbà tó lè yí padà. Ẹ jọ sáà fẹ́ kẹ́ ẹ yànnàná ọ̀rọ̀ yìí fáwọn olólùfẹ́ yín sà.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó deep ni, ṣùgbọ́n màá ṣàlàyé lórí ẹ̀. Gbogbo àwa tá à ń bẹ láyé pátápátá, gbogbo wa pátápátá, níjọ́ tá a bá ti wà nínú oyún ìyá wa, tá a bá ti pé 4 months nínú oyún ìyá wa ni wọ́n ti kọ nǹkan mẹ́rin fún wa.
Mẹ́rin.
Mẹ́rin ni wọ́n kọ fún wa. Ọ̀rọ̀ anábọ̀wá Muhammad o.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam, níjọ́ tá a bá ti wà nínú oyún ìyá wa, wọ́n á ti kọ nǹkan mẹ́rin fún wa. Tá a bá ti lágbájá, obìnrin yìí lóyún, oyún rẹ̀ ti pé 4 months, ó yẹ lọ kọ nǹkan mẹ́rin fún. Nǹkan mẹ́rin yẹn ló máa wá dáyé bá bọ̀tẹ́yọ̀ kan nù. Nǹkan mẹ́rin yẹn òun ni ọ̀rọ̀ àdúrà padà wá ṣiṣẹ́ lé lórí. Alákọ̀ọ́kọ́ nu tí wọ́n á kọ ìkàtì bèrèsìkì yìí, gbogbo yárísìkì tá a máa ní láyé, travel from London to America, from America to Germany, from Germany to everywhere in your world, o ní ní kọjá kádàrá ń tá a bá kọ fún ọ lọ. Wọ́n ti parí ẹ̀.
Wà á má lè iṣẹ́ tí kálukú ṣe tí òfin ní láárí láyé. Ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ bọ́ọ̀lù wípé kò sí líláárí rẹ̀ ń bẹ̀ jẹ́ kó dijọ́ tó bá padà dé iṣẹ́ àáfàá kó tó níláárí. Ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú fọknáísà pé kó dijọ́ tó bá dé bricklayer kó tó níláárí. Wọ́n ti kọ iṣẹ́ tí kálukú ṣe tá a fi níláárí. Ẹlẹ́ẹ̀kẹta, wà á jálè, wọ́n ti kọ iye tí kálukú wọ́n lò láyé, wọ́n ti kọ́ fún wa. Ẹlẹ́ẹ̀kẹrin tó wá bọ́ sábẹ́ kádàrá, òun náà ní kádàrá, wọ́n ti kọ kádàrá wa. Khairihi wa sharrihi, dáadáa ni àbábúrú ni wọ́n ti kọ́. Ìwọ tó bá ti wá rí pọ́nkọ kádàrá ẹ̀ tá ti parí kádàrá, Ànábì wá fún wa ní àǹfààní láàrin ní pé àdúrà máa yí kádàrá padà.
Sallallahu alaihi wasallam.
Tó bá ti rí pé bó ṣe ń lo yóò tẹ́ Ọlọ́run, wọ́n ti kọ kádàrá tó tọ́, wà bẹ Ọlọ́run, wàá máa wá sunkún sí lọ́rùn ní tí mo ń lo yóò tẹ́ mi lọ́rùn, mi ò mọ̀ tó kọ́ fún mi o. Tó bá wá já sí pé nǹkan kọ fún ẹ náà ní kò ní níláárí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti sùúrù, Ọlọ́run àwa yí padà, àwa sọ di dáadáa.
Bàbá, màá padà sórí ètò yín, ètò tí a fi ń ṣàánú fáwọn èèyàn ni. Tẹ́gbẹ́ tó bá sunkún lọ́dọ̀ yín, ó máa rà nígbà gbà láti bẹ̀. Dẹ̀ ètò tẹ́yìn náà fi ń súnmọ́ àwọn èèyàn ni pé ẹ fún wa kíní, àwọn èèyàn wá nídìí kíní, ẹ fún wa. Báwo ló ṣe rọrọ̀ fún yín tó láti já àwọn nǹkan gbà lọ́wọ́ àwọn olówó ayé tán fún yín? Ọgbọ́n wo lẹ̀ ń dá sí àwọn tán sunkún sí lọ́rùn pé àlìfúlání gbé mi débẹ̀, ṣàánú mi gbé mi débẹ̀, tí méjì tí òfin tó fi rọrùn fún yín? Mo fẹ́ mọ nǹkan tó yún yín ní lórí méjì yẹn, ẹni tó ń fún yín àtàwọn tẹ́ ń fún.
Alhamdulilayi, ìbéèrè ńlá lẹ béèrè yẹn o. Kò rọrùn níbẹ̀rẹ̀ o, kò rọrùn níbẹ̀rẹ̀ o. Ọlọ́run padà wá sọ ọ́ dìrọ̀rùn ni o. Ṣé wàá ní gbogbo ohun tọ́lọ́run bá ti sọ dìrọ̀rùn láyé, ìrọ̀rùn náà ni ó já sí. Bóyá ti interview mi rí tí mo ti sọ̀rọ̀ lé lórí débi pé níjọ́ tá a kọ́ bẹ̀rẹ̀ pé à ń ṣe Sẹ̀bílù Nàìjíríà tí a máa lọ ń tọrọ aṣọ lọ́wọ́ àwọn èèyàn ni. Kódà aṣọ tèmi kó wọ̀ lórí tẹlifíṣàn, mo máa lọ ń gbà àwọn èèyàn, mo máa lọ ń gbà àwọn èèyàn á ní nígbà náà lọ́hùn. Ara àwọn èèyàn tí wọ́n fún wa, ara àwọn èèyàn tí wọ́n lé wa padà, ara àwọn èèyàn tí wọ́n ṣe bá tán ṣàwó. But gbogbo tọ́lọ́hún bá ti gbé kalẹ̀, táníyàn rẹ bá dẹ̀ dalẹ̀ lórí, fúnra ara Ọlọ́run ni ó darí àwọn èèyàn wá báyìí. Nígbà tá a ti wá bẹ̀rẹ̀ tó ti wá ní pé àwọn MC Olúọmọ nínú ẹni tí mi ò ní gbàgbé láyé ló wà. Àmì ah no.
Alhaji Musiliu Akínsànyà.
Mi ò ní gbàgbé ẹ o lórí ètò Sẹ̀bílù Nàìjíríà tí mi ò ní gbàgbé ẹ o, wàláhì. Ó wà nínú ẹni tí ó kọ́kọ́ ń fowó kalẹ̀ tó wá mú àwọn olówó tó kù náà
lára rẹ̀.
Lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ rí yẹn máa ń jókòó kalẹ̀. Nígbà tọ́lọ́run wá sọ ọ́ dìrọ̀rùn tán, mo ti ṣe wàhálà kọjá sẹ́yìn tẹ́lẹ̀.
Allahu Akbar.
Mo ti ṣe wàhálà kọjá sẹ́yìn tẹ́lẹ̀ gan tí máa ń dààmú àwọn míì ò kàn wá lábùkù, àwọn míì àfojú tí ò da wò wá, àwọn míì ò rò kí wọ́n yá pé nígbà tó wá yá tọ́lọ́run wá ló ti dé sẹ́ẹ̀, fúnra wọn náà máa pè mí, fúnra ara wọn náà máa wá pè mí. Inú ẹni tí mi ò tún wá ní gbàgbé láyé, inú iléeṣẹ́ tí mi ò ní gbàgbé láyé láyé, oníléeṣẹ́ MTN.
MTN.
Ah, mi ní gbàgbé MTN láyé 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 láyé, torí pé àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ number one iléeṣẹ́. Mákà lọ́lọ́run ti parí ọ̀rọ̀ èmi àti MTN náà.
Allahu Akbar.
Tí mo lọ sí àjì 2013, tí mo bá kan náà àwọn staff wọn tájọ wà nù yàrá. Mo kàn sọ̀rọ̀ náà ni pé à mo máa ń ṣe program kan ló bá ní MTN.
Allahu Akbar.
Mo kàn rẹ́ nìyẹn tó bá látàlẹ́ lórí fóònù, á wá wà títí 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 títí, á wá sọ̀rọ̀ dàárọ̀. A máa wò pé àwa gan à ń jí nọ́mbà lò ní, à ń jí data ẹ̀ airtime, à ń jí lò ní Mọ́kà ni. Ìwà wá sọ̀rọ̀ látàlẹ́ títí dàárọ̀. Mo kàn confront ẹni kọ́lọ́ máa ń ṣe dáadáa fẹ́ ẹni náà bẹ́ẹ̀ Canada báyìí, Alhaji Idris.
Allahu amin.
Alhaji Idris, ó ní náà ẹdun náà, báwo lẹ́yìn ṣe ṣe tẹ̀yìn ń pè látàlẹ́ di ọ̀la? Ó máa ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, á bá àwọn ọmọ sọ̀rọ̀, á bá àwọn òṣìṣẹ́ sọ̀rọ̀. Máa ní à ó wá ká mi lára, mi ò rí mú mọ́ra. Tẹ́yìn bá ti pè ẹ ló sa ẹ pè mí padà o, èmi á kọ́ọ̀tì.
Nígbà náà ó ro mí.
Ah, èmi á WhatsApp call kẹ.
Kò dẹ̀ tí sí WhatsApp call.
Tẹ́yìn bá ti pè báyìí ẹ ló ẹ lágbájá ya, ẹ pè mí padà, ẹ pè mí padà, máa kọ́ tiẹ̀.
Káàdì mi ń jóná.
Àtàkùn jóná ni. Ṣe ti understand? Mo wá confront ẹ, ló bá ní à MTN ló ń ti ṣiṣẹ́. Àwọn ní gbogbo káàdì tó ń lò yìí, wọ́n ti roam ẹ̀ wá fóun, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ tó ń bá fi padà dé Nàìjíríà. And we spend like one month, one week ní àjì lọ́dún náà. Àmọ́ ní wá program, wọ́n ṣe program kan, kò tí ì sí live o, Kò sí live Facebook.
Facebook, social media.
Recorded ni o, recorded ni o. Òun ló wá fún mi ní link, mo ṣe wọ MTN. That was 2014. Gbà yẹn mo wà lórí television station kan tó ń pè ní Oòduà amóhùnmáwòrán tó wà nínú ọbọlùwà ní ọgbà. Understand? Mo ṣe wọlé iṣẹ́ MTN yẹn, mo ṣe rí pé MTN ní gbàwádùn pọ̀ báyìí, báwọn iléeṣẹ́ mi náà ṣe ń rí inú àwọn tá a lọ sunkún bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kankan fún wa ní nǹkan, ó wá dẹ̀ ti ń kó wa Tọ́nà wọn mọ̀ pé bí tí MTN bá ti dé,
fúnra wọn. corporate
wọ́n fẹ́ rí àwọn náà pẹ̀lú MTN.
MTN.
Bọ́lọ̀ ṣe ṣe nù.
Allah Akbar.
Ẹ sà, lóòótọ́ Ọlọ́run ló rọ àwọn èèyàn yìí fún yín, ṣùgbọ́n ó máa ní kankan tí ẹ̀yin náà lò. Ẹ ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn.
Ẹ tí dáhùn yà.
Ẹ ti dáhùn tí báwo la yẹn ń pín àwọn oore tó wọlé
Ṣé rí orí tó ń wọlé yẹn, máa fi dúpẹ́ fọlọ́run ni, kò yí sí o. A ti kọ́ jìyà ìkọjá o, tó máa fún wa ní nǹkan tá ẹmọ́yẹ lómi tí wá kílìmù ẹ̀bùn ẹlẹ́bùn rí o. But èmi nígbàgbọ́ nǹkan kan ni wípé ní tó bá fún wa, tó bá jásí pé a bá fi àbòsí pilẹ̀ kínní yìí ni, kò ní dà bó ṣe dà lé ni. Tó yẹ pé njọ́ tó ń kó kínní yẹn fún wa, àwa ń kó pamọ́, à ń kó pamọ́.
Ọ̀kánjúà.
À ń kó pamọ́. Ẹ jọ, ṣé gbogbo family mi ló ti lọ Mọ́kà tán ni? Gbogbo family mi kọ́ ló ti lọ Mọ́kà tán. Wáyé tó wà fún mi ní Mọ́kà lórí ètò tí wà ní family mi mo fẹ́ fún wọn, ní kí n fún family mi, wọn ní kí n fún mùsùlùmí ni.
Tó bá pè wọlé.
Tó bá pè wọlé, you understand? Ayọ̀ ọkàn yẹn tèmi ní fáwọn èèyàn mi ò wò yín gift tẹ́ rí yẹn kò
Kò wọ́ yín lójú.
Kò wọ̀ mí lójú. Ní tí mo sáà máa ń sá eré, báwo ni content yìí, báwo ni program yìí, báwo ló ṣe máa stand, báwo ló ṣe máa stand, báwo làwọn yẹn ṣe máa rí tí wọ́n máa sọ fúnra wọn káàkiri pé àwọn lọ bí ètò kan o, ẹ̀yin náà lọ máa wò ó, ẹ̀yin náà lọ máa wò ó. Ní tí mo target tèmi nìyẹn. Mo fẹ́ kí Ẹ kọ́ díẹ̀ kọ́ kó mú audience àwọn èèyàn tó yẹ pé àwọn èèyàn bá kí ń rí ẹ̀bùn gbà ní láyé social media, wọ́n á ti sọ síta.
Priority.
Abẹ́ understand ni Alifulani ló ń fún wa ní kíní kò fún wa o, but Alhamdulillah.
So ìbéèrè tí mò ń béèrè lọ sà, mo ń béèrè pé ẹ lọ́kàn mi lórí.
Ìfún àwọn èèyàn lẹ́bùn yẹn, ká fáwọn èèyàn ní nǹkan yẹn kò jọ wá lójú. Tó bá ná fún yàn ní 1 million, á fún wọn ní one million.
Ìbéèrè tó fẹ́ béèrè, ìbéèrè tó fẹ́ béèrè ní sà, Ọlọ́run ló rọ àwọn èèyàn yẹn fún yín lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó fi ń ṣe nǹkan tó fẹ́ fún yín, but ó máa láwọn kan tẹ́yìn náà máa ṣe pẹ̀lú wọn tí ẹ pé àwọn èèyàn wọn fi jábọ́. Àti pé ṣé àwọn míì pé lẹ́yìn àwẹ̀, ṣé ẹ̀yin ń continue relationship yẹn, ṣé ẹ̀ ń pè wọ́n ń gbé kọ́ yín?
Wọ́n Kan tí kan ẹ relationship wa ti bẹ̀rẹ̀ before káwẹ̀ tó dé. Relationship tó bẹ̀rẹ̀ látànà òun ló mú wa wọnú àwẹ̀. Táwọn ẹ̀ bá dẹ̀ tún lọ tán, relationship wa tó continue náà ni.
Ṣé ògùn wọn náà wá ń da yín lóhùn?
Kò sẹ́ni tí kì í dá mi lóhùn.
Lẹ́yìn àwẹ̀?
Wọn á dá mi lóhùn.
Tẹ́ẹ̀ ní pẹ̀lú mi tí ò ní gbé kọ́, tẹ́ pé ẹ̀yìn àwẹ̀ látó gbé kọ́ yín.
Ẹ ó máa ń possible bẹ́ẹ̀. Mo lẹ́nìkan, mo ti sọ mi program kan rí débi pé ní bó ṣe wà yẹn, èmi àti ẹ̀ kódà ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, àmọ́ táwọn ẹ̀ bá ti lọ tán báyìí, yóò block mi. Ó tó dáwẹ̀ tí bọ̀ kó tó ṣí mi lẹ̀, bóun ti fẹ́ bá mi lò ní mo dẹ̀ ń bá lò bẹ́ẹ̀.
Kò sí síjà.
Ìjà ṣe máa wà.
Tóyìn.
Èyí tó wá jẹ́ pàtàkì jù láàrin gbogbo àwọn tẹ́ rí yẹn ni tó ń fún wa ní nǹkan mi, àárín ayé mo ti ń sọ yìí, mi kì í gbé bùkátà mi lọ bá wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọmọ ló kọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Wọ́n kàn wò ó nínú àánú ẹ̀, wọ́n máa ń ṣàánú mi.
Ya Sheikh, wọ́n ní láàárín àwọn àǹfààní ìlara ń gbé. Báwo lẹ ṣe manage àwọn colleagues yín? Torí mo mọ̀ pé àwọn kan náà máa wà tó máa fẹ́ dàbí yín. Báwo lẹ ṣe manage wọn láti ara ìlara?
Láàrin àǹfààní kankan ní lára ń gbé, láàrin ayé ní lára ń gbé. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yìí náà, ẹnìkan gbé kámẹ́rà dání, ẹnìkan gbé kámẹ́rà dání, tí ẹnìkan bá clear ju ẹnìkan lọ, wáyé tí pé Taofiki náà ń pè níbi kan tó wọn pé Kazeem, gbogbo ayé nìyẹn, ẹ̀dá ni.
Allah Akbar.
Ẹ̀ gbogbo ẹ̀dín tí ẹ̀jẹ̀ bá ti ń flow lára ẹ̀, ìyẹn ló fà á tá ànábì fi wọ́nu wa.
Sallallahu alaihi wasallam.
Ànábì sọ pé ẹ̀yin mùmíní òdodo, al-mu'min yaghbutu wala yasud. Mùmíní máa ń jowú re ni o, mùmíní ò kì í ṣe lára o. Mo ra aṣọ yìí lọ́rùn ẹ̀, aṣọ yìí máa fáyín o. Ah, níbo ló ti rà á? Kí n wá bí ẹ, níbo ló ti rà á? Store báyìí mo ti rà á, mo jowú kó fáyín ni. Kí ló wọ̀? Kí ló wọ̀ gan? Ìyẹn ti di lára. Óò, ẹ gbọ́ mi yé o, ìyẹn ti di lára, ìlara nìyẹn. Ṣé wàá rí wàá síbi tí lára ò sí olórí ẹ, gbogbo ẹni tọ́nà bá ti fẹ́ ṣe olórí ire láyé, ara àwọn èèyàn tó máa takù ẹ̀ náà ni. Àmọ́ àwọn ẹlòmíì tó yẹ pé Wọ́n tún máa ń pe àwọn èèyàn kan má ṣe wá lóore. Wallahi, Al-Qur'ani rè. Wọ́n máa ń pe àwọn èèyàn kan má ṣe wá lóore. Ẹ gbọ́ mi yé? Táwọn olówó yẹn á tún wá pè wá pé lágbájá pè mí, wallahi, lágbájá pè mí báyìí, ó ní ká má fún yín ní nǹkan. Àmọ́ ṣe wá rè mí ni pé irú ẹni tán ló kó má fún mi ní nǹkan yẹn, mẹ́wàá rẹ̀ ń bẹ lọ́wọ́ mi.
Allah Akbar.
Tọ́ba ní kẹ́nìkan má fún mi ní nǹkan, èèyàn mẹ́wàá rú ẹ̀ tó tún jù lọ ó ti dúró. Sebil Najat Concept, mò ń sọ láàrin gbogbo ayé, ìwọ tó lówó tó níláárí, tá a bá pè pé kó wá dá sí i, a fẹ́ fowókọ rẹ̀ hàn ni.
Allah Akbar.
A fẹ́ promote ẹ̀ ká lè mọ̀ wípé ní òun ṣe dáadáa ni. Bó ṣe rí nù.
Ẹ ṣé sà. Aláàjì, wọ́n máa ń sọ pé lẹ́yìn Ọlọ́run ọba, òbí ẹni, pàápàá jùlọ ìyá ẹni ló tún kù. A wá rí àwọn obìnrin kan tó jẹ́ pé wọ́n máa ń fi èpè lọ́ máa fi ń bá àwọn ọmọ wọn lò. Bọ́dẹ̀ ṣe ń ṣépè fáwọn ọmọ ètò bẹ́ẹ̀ náà ni ẹ máa ń ṣe wá sí pé kò sí nǹkan tó bí òbí ẹ, pàápàá jùlọ ìyá lè ṣe pé o gbọ́dọ̀ bínú. Bóyá yìí ó sì ń ṣépè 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 fọmọ. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gba ọmọ tó yẹ pé ó ní òbí tó yẹ pé èpè ló fi ń bá a lò sà?
Yá, ìmọ̀ràn mi rèé, gbogbo òbí tí bá ń ṣépè fún ọmọ ẹ̀, kò ṣépè fún ọmọ ẹ̀ o. Ọmọ ẹ̀ kan ló ń ṣépè fún un, ó bá yí ara rẹ̀ jẹ́ ni. Òbí tó ń ṣépè fún ọmọ ẹ̀, ẹ jọ sọmọ ẹ̀ ló ń ṣépè fún ni. Tọmọ rẹ̀ bá ti ní láárí nísìnyí, tọmọ rẹ̀ tí ò da fọmọ ẹ̀, Ó bá ara rẹ̀ jẹ́ ni, ẹbí kíyà jẹ́kú ni.
ọ̀la rẹ̀ ló ń bàjẹ́.
Ńgbà tí Pasuma nísìnyí, tí ìyá àti ẹ̀ ṣe àdúrà fún Pasuma nísìnyí, Pasuma ò ra lé fún yẹ ẹ̀, ìgbà tí yẹ kú kò sì yẹ sílé. Màláìkà ó ń sọjọ́ bí, ó ra lé fún yẹ ẹ̀ àti bàbá ẹ̀. Táwọn òbí yẹn bá ń ṣépè fún wọn ni, ẹ understand? Ṣé Pasuma ó rántí lónú wípé mo fẹ́ ra lé fún ìyá mi? Bí ìyá rẹ̀ ṣe kú ni, bí yóò lọ gbé ìyá rẹ̀ sí tẹ̀kan ni. Abẹ́ understand? Gbogbo òbí, ẹ má wulẹ̀ àti advice ó ti sú wa. Ẹ má advice òbí kankan mọ́, máa ṣépè fọmọ rẹ.
Ọba ń bẹ̀.
Ẹ
Tọmọ Yorùbá wá tọ́jú òbí yẹn kọ́ sà?
Problem sórí ṣe bí àdánwò wa nìyẹn. Ọmọ ó tún wá jìyà, ìyá ló tún wá jìyà. Ìwọ ọmọ o, owó ọmọ ni màá bá sọ̀rọ̀. Tí ìyá rẹ bá ń ṣépè fún ọ, dáadáa ni kí wọ́n máa ṣe. Ìwọ sọ, má sọ pé ó ṣépè fún padà o, má sọ pé ò ní tọ́jú ẹ o, kó má bàa tún wá pàdé àgbákò. Sórí ìyá tòbí rẹ, ìyá tó ń wò jẹ́ ń bẹnu kúlà o. Ìwọ ni kó má sórí burúkú látara ẹ̀. Mi ò advice òbí o, ọmọ lèmi advice o. Ìyá tó ń ṣépè fọmọ, bàbá tó ń ṣépè fọmọ, ẹ múra sí i. Ẹ jọ, ẹ lọ bí ìlú tó ti máa ń gba àṣẹ tó máa fi ń ṣépè fún yẹn, lọ gbà á. Ẹ bàrà yín bẹ́ẹ̀ ní táwọn òbí tí wàá ṣe làwọn ń gbà yìí lẹ́ni. Kò ti yé ìwọ ọmọ, ìwọ máa fi dáadáa padà. Torí pé tó o bá sọ pé wọn náà máa ṣépè fún òbí rẹ, ọmọ tiẹ̀ náà ó tún ṣépè fún wọn náà, ó dìran nù.
Aláàjì, wọ́n ní ẹni tó bá kú nínú Ramadan, Wọ́n ní ó ní ládàá tí irú ẹni bẹ́ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn tó kú nínú Ramadan, pàápàá ìyá wa, ìyá Alabi Pasuma tó lọ níjọ́ Ramadan, nínú Ramadan tó tún sin wọ́n níjọ́ Jímọ̀, irú ládàá wo ni irú èèyàn bẹ́ẹ̀ ń gbà?
Ẹni bá kú ní Ramadan ní ládàá, tó bá jẹ́ ẹni tí bá ń ṣe dáadáa, tó bá jẹ́ ẹni tí bá ń ṣe dáadáa ni o. Má bá tẹ̀yàn jẹ́ kó ló fẹ́ kú ní Ramadan, ó jẹ yálà yáyà, yálà yáyà ó jẹ. Para rẹ pé àwọn ènìyàn bá kú nú àwẹ̀ yóò lọ àlìjánnà, lọ́pàá rẹ ó tún jìyà ni. Truth wípé mani amila salihan fali nafsihi, ẹni bá ṣe dáadáa ó ṣe fúnra rẹ̀. Wa mani asaa fa alayha, ẹni bá ṣàbúrú ó ṣe fúnra ẹ̀. Àmọ́ rabbuka bizallamin lil abid, Ọlọ́run ní ṣàbòsí fẹ́ nìkan. Ìdáhùn lórí yẹn ni wípé Ọlọ́run lè wọlá oṣù Ramadan, ó lè wọlá oṣù Ramadan gẹ́gẹ́ bí pòun ló ṣàdóhùn pé ìkẹ́ wà nínú ẹ̀, kó kẹ́ ẹrú yẹn. Ooo.
Àgbọ́yé.
Àgbẹ̀sà.
Ọlọ́run lè wọlá inú oṣù Ramadan kó kẹ́ ẹrú yẹn, tó bá jẹ́rú tí ń ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá jẹ́rú tí ò ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run lè wọlá oṣù Ramadan kó reduce ìyà yẹn díẹ̀, àmọ́ yóò jìyà. Ìdáhùn complete ni mo fún yín o. Wá torí pé tí ẹ bá ti kúnú àwẹ̀ o, ńlá àlìjánnà o, má bá tèèyàn jẹ́ kó ló fẹ́ kúnú àwẹ̀ àlìjánnà. Ó rí i pé láti inú àwẹ̀ ni wọ́n ti jù ẹ́ sínú náà. Bó ṣe rí nù.
Sheikh.
Náà.
Àsìkò àwẹ̀ jẹ́ àsìkò tí a máa ń ṣètọrẹ àánú.
Bẹ́ẹ̀ ni.
Àdẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó jẹ́ pé àsìkò náà ni wọ́n ń kó nǹkan ni wọ́n jáde pé àwọn fẹ́ fi ṣe àwọn tí ò ní láàánú. Àfà ní nǹkan bí ọjọ́ mélòó kan, òṣèré kan mi fẹ́ dárúkọ ẹ̀.
Ó ṣàánú fáwọn èèyàn, wá gbé kámẹ́rà, ó record wọn. Àfáà kan wá sọ̀rọ̀ fún pé nǹkan tó ṣe pé kò ní ládàá, pé ìwà làwọn máa gbé kámẹ́rà fún àwọn tí kò fẹ́ ṣàánú fún. Ìlànà wo lélẹ́yìí kọ́ wa nínú Islam sà?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, mo like question yẹn gan, torí question yẹn máa ń bí mi náà tí mo jókòó yìí, ó máa ń bá mi wí. Àfáà tó bá jáde tó bá takò pé wọ́n record yẹn, pé wọ́n ṣàánú yẹn, àfáà yẹn ò ṣe dáadáa tó. Ìdí ni wípé ní ká ṣàánú yẹn, ká fún yàn lóúnjẹ, kán record ẹ̀, kán post ẹ̀, ládàá wa ń bẹ́ẹ̀. Á encourage àwọn people, many people pé a bó ṣe ẹ ẹlòmíì wà dé pé ẹlòmíì ò mọ̀ wípé èèyàn máa ń ṣe dáadáa, ẹlòmíì mọ̀ pé èèyàn máa ń ṣe dáadáa, tó bá rí àríkọ́ṣe látara ẹlòmíì lọ́nà ó fi ṣe. Ókè sẹ̀gbìn nàìjíríà ti tá à ń ṣe yìí nísìnyí, bí yẹn bá pè wọlé nísìnyí, a fún ẹni 200,000, a fún ẹni 300,000, a fún ẹni 500,000, á wá post ẹ̀. Ẹjọ́ bó lẹ́lòmíì ṣe fẹ́ rí pé èèyàn máa ń ṣe dáadáa? Olówó mi náà rí pé àìmọye ẹlòmíì gift náà ti kó wá láàárọ̀ yìí nísìnyí, àìmọye ẹlòmíì tí ó rí pé látara pé wọ́n ń ṣe dáadáa yẹn tán post ẹ̀, òun ló máa wá jẹ́ kó mi náà kọ́ṣe kí n ṣe báyìí. Ṣùgbọ́n ìmọ̀ràn mi gbogbo ẹni tí bá wá ń ṣe dáadáa ni pé má wàá ṣe dáadáa torí káyé lè praise ẹ. Má ṣoore pé mo ti ṣoore o, pé ẹ oore káyé lè máa yìn mí. Ìwọ ṣe fọlọ́run, Ọlọ́run ní wàá darí àwọn èèyàn kan máa yìn ẹ́. Dáhùn yẹn nìyẹn.
Ẹ ṣé sà. Tí a bá rí àwọn oníṣẹ̀ṣe tó gba ẹ̀bùn lórí program yín sà, bóyá ẹ béèrè question, wọ́n wá gba question yẹn sà, tàbí àwọn onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù, ṣé kò kí ń ṣe bákan kẹ́ tó fún wọn lẹ́bùn, àti pé ṣe máa ń fún wọn lẹ́bùn yẹn níwò pé wọ́n ń ṣe mùsùlùmí òdodo?
Aláàkọ́, Ọlọ́run ló mọ kọ́kọ́ kálukú. Èèyàn lè pè mí sí ìsìnkú nígbà náà kó ń jẹ́ abọ́ rẹ̀, kó pè sórí program mi, kó wá kọ́kọ́ rẹ̀ pé èmi ní abọ́ rẹ̀ Ifá láti elédìí ibì kan. You understand? Màá kọ́ wo pé àbóṣe nọ́mbà dá yìí ni, torí ètò tá a gbé kalẹ̀, ètò Islam ni. Tó bá wá possible tó rẹ̀ níbẹ̀ bá wá pè wọlé, torí pé èmi kọ́ mo wà ń di fóònù, oríṣiríṣi ẹ̀dá dẹ̀ ní pé tó bá wá possible tó rú abọ́ rẹ̀ bẹ́ẹ̀ bá wá pè wọlé. Ìgbà tí mi kì í sáláwo, tí mi ò dẹ̀ kí ń ṣe abọ́fá, mi ì dẹ̀ ní béèrè pé tí ẹ bá pa ògùn sí orí ẹ́ńjìnì dánfó kí ni láíláí, ọ̀rọ̀ ẹ̀sìn náà ni màá béèrè lọ́wọ́ ẹ̀. You understand? Kí lórúkọ rẹ? Tó bá ní abọ́ rẹ̀ Ifá, mùsùlùmí ní àbí Christian? Tó bá tún ní abọ́ rẹ̀ Ifá, ọ̀rọ̀ abọ́ rẹ̀ kọ́ làwa ṣe ń bí o. Ka Suratul Fatiha fún mi. Tó bá ka Suratul Fatiha yẹn tó dẹ̀ wá kà dáadáa, dájúdájú ti hàn lábẹ́ ẹ̀ pé mùsùlùmí ni, ó fò fẹ́ǹsì lọ́bẹ̀ ọ̀nà. Á wà advice yẹ lórí afẹ́fẹ́ ayé náà ni, á fún lẹ́bùn ẹ o, a máa fún lẹ́bùn gbogbo tó bá lẹ́tọ̀ọ́ sí á fún. Á wà advice yẹ pé nǹkan báyìí báyìí, Islam ojú ọ̀nà ni wá ṣẹ̀sìn. Christian ti pè sórí program mi rí last year, Michael lẹ́ni yẹn ń jẹ́, ó pè láti Lẹ́kì, ó gbalẹ̀ ₦2 million náà. Mo dẹ̀ bí ẹ lọ́wọ́ fídíò yẹn, mo dẹ̀ bí ó ṣe wàá ṣe Islam, mi ò force ẹ o, ṣé wàá ṣe Islam? Ó dẹ̀ ló wàá ṣe. Mo láyọ̀ láti sọ fún yín pé ẹni yẹn ti di mùsùlùmí báyìí, tá a jọ ń kírun. Wàláhì tàláhì. Ṣé mo pé látara ìwà tí mo fi kí wá torí pé ó jẹ́ Christian kó pè wọlé kí wá já dànù, Islam ò kọ́ wa bẹ́ẹ̀.
Olùfẹ́.
Alùfẹ́ ni aláti accommodate ara wa.
Ya Sheikh, couple of days, a máa wọ pé ká máa ní abẹ́yàn jákà, àgbàwẹ̀, àṣegbà, àṣàwọ̀. Jákà yìí, àwọn la gbọ́dọ̀ yan jákà fún? Àbí èmi náà ń pè ní jákà gan nínú Islam, nínú àwẹ̀?
Kò tí ń jẹ́ jáka òkè ní tó ń jẹ́ jáka náà ní sàrà ọ̀tọ̀ wa ní bá a ṣe yọ.
Bismillah.
Jáka yẹn òní ká fáwọn èèyàn ló ń jẹ tó bá ń jẹ nílùú yẹn, you understand?
Now.
Gàrí, rice, ẹ̀wà, sẹ̀mó, pounded yam, wheat, àwọn oúnjẹ táwa ń jẹ ní ìlú wa ń bí nìyẹn. Ó ní àáfi yọ jáka. Àwọn tí ò bá ní, tá a bá ti gbà àwẹ̀ tán, tó bá ti di táyà bá ti kọ̀la tí ó parí láti bẹ̀rẹ̀, táyà bá ti bẹ̀rẹ̀, tó bá ti kọ̀la tó máa parí, òun ló máa bẹ̀rẹ̀. Nísìnyí mi ni bàbá ìyàwó mi.
Máa yọ tiẹ̀.
Àwọn ọmọ mẹ́rin tí mo bí.
Ẹ gbọ́dọ̀ yọ.
Mo láti yọ. Ọmọ ọ̀dọ̀ tó ń gbé lọ́dọ̀ mi tó wà lábẹ́ òrùlé mi, máa yọ.
Ṣé wàá róúnjẹ yìí wá máa ha káàkiri báwọn èèyàn pé yá ẹ lọ fún á kó gbogbo oúnjẹ yẹn papọ̀, á lọ gbé fẹ́nìkan.
Ní family kan.
Tá a rí wípé léyìí náà ò lè kò ní wọn ní tí wọ́n jẹ ààwẹ̀ wọn gan, wọn kàn gbà á gbà á bá kíní ni kìí bá gbára náà fi gbà á. Á fún wọn lóúnjẹ, á máa fún wọn láti táwẹ̀ bá ti kọ̀ láti ó parí títí di àárọ̀ ọjọ́ ọdún ká tó lọ yídì láà fún wọn. Bàbá ti lọ yídì, àgbọ̀dọ̀ ṣe yẹn mọ́. Ẹni tí tábà ṣe láfíà gbà yẹn, ó ti di sàárà nìyẹn.
Bàbá, nígbà tí èmi kéré dáadáa, bàbá mi á fi wọn á yọ tiwọn, á fọwọ́ yìí á fi bu mẹ́rin, èmi náà ní kí èmi náà bù. Ṣé ọwọ́ làá fi ṣòtú wọn ni àbọ̀ nìkan tó fi ń wọ̀n?
Ó ní òdiwọ̀n tí wọ́n gbé kalẹ̀ tá a máa ń lò bọ̀. Tá a bá ti wá rí òdiwọ̀n yẹn, àwọn mọ́là tí ń ta ó wà ní ẹbí tó bá ti ń ta Islamic medicine, múdù báyìí ni, you understand? Tá a bá ti wá rí wọn á ní ká ṣe ọwọ́ báyìí. Rice la fẹ́ yọ, á bu ẹ̀kún ọwọ́, one, two, three, four fẹ́mi, mẹ́rin bẹ́ẹ̀ fún ìyàwó mi, mẹ́rin bẹ́ẹ̀ fọ́mọ mi, mẹ́rin bẹ́ẹ̀ fábúrò mi tó wà lábẹ́ mi tó ń jẹun.
Abẹ́ mi.
Yà sọ ti yá bí òye.
Ǹjẹ́ a lè fowó yọ sà?
A lè fowó yọ.
Tàbá quantify nǹkan tí.
Yes, a lè fowó yọ. Ó dà kẹfẹ́ lómi ìlówó gangan, inú rẹ̀ gan dùn gan ju
À ń bu rice, à ń bu ẹ.
Wàláì tàláì, pẹ̀lú ìdánwò ní Nàìjíríà yìí.
Bàbá, ládùúgbò tí wọ́n ń gbé tó yẹ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n, ta ni wọ́n fẹ́ yọ fún báyìí?
Àbádùgbò olówó.
Àbádùgbò olówó tẹ́ gbogbo wọn, àwọn náà estate ni kálukú ló wà òkè.
Ok, ah, estate.
Ẹ tẹ́ gbogbo wọn, àwọn tó wà ń bẹ̀ olówó ni wọ́n.
Olówó ni wọ́n àbí?
Kìrìsìtẹ́nì ni wọ́n, ta láwa yọ fún àti gbọ́dọ̀ yọ.
Ah, ṣé àdúgbò tó ń gbé yẹn, àdúgbò kan tó ti ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ti kó wá kó tó kó wá sàdúgbò yẹn, kò sáwọn tálákà ń bẹ̀? Ah, báwo ládùúgbò kan tó ti wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, nígbà tó mọ̀ pé gbogbo àdúgbò tẹ́jọ́ ń gbé, òun gbé, for example, ṣe òun gbé ní Magodo, òun gbé ní Scheme One, ẹgbẹ́ gbogbo lówó ní gbogbo yín, nǹkan kan tẹ́jọ́ ń fara tira yín. Ọmọ ìyá mi, àdúgbò tó ó mọ̀ yẹn sí Bádíà ni.
Ibi tí mo ń gbé tẹ́lẹ̀, bó lè fẹ́ gbé bá jẹ́ kó ti wá.
Ó mọ̀ yẹn sájúgúnlẹ̀ ni. Èmi wá lọ bẹ́ẹ̀ ni, wá lọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Àmọ́ sà, ṣé ìkan tí mo lè gbé fọmọ ìyá mi ni àbí àgbọ̀dọ̀ fẹ́ bí kàlọ́ fara ta?
Ṣé ọmọ ìyá rẹ yẹn, tọmọ ìyá rẹ tó bá ti lẹ́tọ̀ọ́ pé bóyá òun náà ní, ó lè gbé fún náà.
mo lè gbé fún
Sheikh, mo fẹ́ béèrè béèrè kan lórí Sẹ̀lónì Nàìjíríà, lórí program yìí gangan. Báwo lẹ ṣe ń balance finance? Torí mo rí i pé tẹ bá ń ṣe program, téèyàn kan bá pè, tẹ bá fẹ́ fẹ́ nìyẹn lówó, lágbájá látọ̀dọ̀ Kazeem, a fún ẹ 50,000, látọ̀dọ̀ Rahman, a fún ẹ 100,000, látọ̀dọ̀ kíní kan. Báwo lẹ ṣe ń balance finance tẹ́rù ní báyìí pé ṣówó yìí ò ní tán lọ́la tẹ́lẹ̀mí bá pè?
Kò lè tán. Ìdí tí òfin ní tán ni pé àwọn tán fún wa lówó ti fún wa lówó oṣù kan kalẹ̀. 10,000 mo fẹ́ fún yàn lóṣù kan, 10,000 oṣù kan, that's 300,000, àbí? Ẹni ẹ ti fún wa 300,000 yẹn kalẹ̀, á wà make sure pé ká fún yàn ní 10,000 lénìí. Tá a bá wá ṣe program, tá a bá wá gbàgbé tá a fún ẹ ní 10,000 tẹ̀ní, tó bá di lọ́la, 20 la fi fún yàn.
20 lẹ́nu.
Ṣé o ti yá àbí òye? Bó ṣe rí nìyẹn. Ẹ béèrè, ẹ béèrè.
Ẹ sà. Ẹ sà, ẹ sà, ẹ sà, mo tẹ̀lé ká lọ sínú istikaf kó tó di pé a máa dọ́dọ̀ ya Pasuma àtàwọn abẹ́rẹ́ mi tó jẹ́ personal.
Ẹ lọ lè yà Pasuma.
Mo ní no, àwọn fẹ́ béèrè question Pasuma náà. Ya Pasuma, but èmi ní personal question mo fẹ́ béèrè lọ, mo fẹ́ béèrè tó jẹ́ personal ara yín gangan. Tó ẹ bọ̀ kí n tó béèrè yẹn, istikaf.
Kò sí ti ń jẹ́ istikaf.
Àbí itikaf àbí kí ló pè é?
Itikaf.
Ẹ kí ló pè é?
Itikaf.
Itikaf, ok.
Istikaf yóò correct.
Itikaf.
Ilé ìbúra wọn.
Kí ni báwo la ṣe, kí ni nǹkan tá a máa sọ ṣáà lè ṣe ń lé, ṣé mọ́sálásí ni, ṣé ìlú ẹ̀yin tó lọ́n jogun ńlá fún báyìí, ẹ lè wo ibìkan ní ẹ̀gbẹ́ yàrá ọ̀dọ̀ yín pé ah, ibi náà ó mọ̀, kò sí fọ́tò bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ lè ṣe itikaf, má dára ẹ láàmú.
Olówó ìdẹ́gbẹ́ lánìí.
Pẹ̀lú tí mo gbé dání ìké tó wà lọ tíra mọ́bì kan, a lot of nígbà tẹ́yìn náà dọ́fíìsì ṣe ráwọn èèyàn tó wá ń gbẹ̀bọ̀n bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n á ní mo tíra mọ́bì kan, mo fi bí pa àwọn èèyàn kan nù. Mo fi jẹ́ kí sáré yíyà sáàrin yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí itikaf ní umura tẹ́lẹ̀, ń lọ Mákà, ẹ̀ lọ sí itikaf last 10 days of Ramadan, tẹ́bi dẹ́ ń pa àwọn family yín, ẹ̀ dára yín láàmú ni o. Tourism lẹ ṣe lọ o.
Ẹ ṣáà wò sà.
Ìkànnì yín.
Ẹ ṣáà wò.
Irú owó tẹ kó lọ umura gegege ni tẹ́lẹ̀ lọ last 10 days yẹn, ẹ lọ kó lọ Saudi Arabia. Wáyé tẹ́ ẹ̀ mówó yẹn kẹ́ fi ṣàánú àwọn èèyàn tẹ́bi ń pa.
Tọ́ bá ti á ṣe lọ́nà ìkan tó ti bọ́ lọ.
Tẹ́ bá ti wá ṣerú ẹ̀, olóríire ní ìyẹn dẹ́.
A gbọ́dọ̀ tọ́jú ilé náà.
Ẹ tọ́jú ilé dáadáa, ẹ tọ́jú àwọn èèyàn tó mọ̀ pé tẹ́ ẹ bá kú lé, ìyà ó jẹ wọ́n. Àwọn tó yẹ kó tẹ́ bá ti kúrò lé, ìyà máa jẹ wọ́n. Ẹ wá tó jẹ kalẹ̀ before kẹ́ ẹ tó kúrò. O lè ṣe ìtìkáàfù ara rẹ nulẹ̀ ara ẹ. O lè lọ mọ́ṣáláṣí kan kò dúró síbẹ̀. Kí là ń pè ní ìtìkáàfù? Àlẹ́ ìtìkáàfù náà ni wípé kò dá wà níbì kan, kò máa bẹ Ọlọ́run, kò máa ṣàdúrà.
Tí n bá lọ nu gbóńkọ́?
Lọ́nà gbó tọ́lọ́run bá dé òpàdé lion.
Ẹ sà, on a personal note sir, bó ti yẹ pé àsìkò àwẹ̀ la wà, Ọlọ́run á ṣàforíjì fún wa, Ọlọ́run á ṣàforíjì fún wa. Àwọn Alifulani pọ̀ nínú ayé, dókítà ni, ṣèyíkì ni, onímọ̀ ni, àfáà ni, aláàánú ni, akọ́mọlẹ́sìn ni, akọ́mọkéwú, ó tún wá fine.
àfáà ni, akọ́mọkéwú,
Àwọn obìnrin báwo lẹ ń kó? Àwọn obìnrin báwo lẹ ń kó pẹ̀lú wọn?
Obìnrin tọ́lọ̀ ń dá.
Àwọn obìnrin tó fẹ́ Alifulani wù wọ́n.
Ah, gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ni irú yẹn máa ń ṣẹlẹ̀ sí. Àfáà làwà, since that níyàwó ńlé, kò sọ pé ẹ mọ iye àwọn obìnrin táwọn àdírẹ́sì lójoojúmọ́ ni. Táyà pé yẹn lèèyàn bá gbé dání, èèyàn ní dibi ní adé yìí. Àyàn kọ́ lèèyàn gbé dání. Normal normal, bí obìnrin ṣe fẹ́ wù àwa láti fẹ́, làwa náà rí obìnrin mìíràn táwa náà like tá a bá fẹ́ fẹ́. Ká rìn lójú ọ̀nà islamically ni, ìyẹn ló dáa jù. Ká rìn lójú ọ̀nà islamically bí Islam ṣe ní ká ṣe. Kódà ẹni tí ò ní nǹkan kan lásán gan, obìnrin fall fún. Ká tó lẹ́ni tí ń ráṣọ pààrọ̀. Báàrin yìí ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń wù wọ́n lẹ́yìn náà ń wù àwọn kan.
Bọ́ a ṣe rí ni àgbákò ní ayé bá gbàṣọ wà bẹ́ẹ̀ náà ṣe wà tó gbé kámẹ́rà dání tó fáyìn. Ó lọ kámẹ́rà àwọn míì ń gba bóyá wedding ni ó á mà like obìnrin yìí. Bẹ́ẹ̀ náà ni ó sọ á mà like cameraman yìí. Ó rí bí ẹbí ẹ̀ bó ṣe fáyìn, bó ṣe rí nù.
Ẹ ṣé sà. A ti fi ìbò gbé bàbá wa Olóyè Bọ́lá Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.